Ọba tó jí òkú ọmọ Jáírù dìde. Jésù ló lágbára. Ṣé bóun ló lágbára lórí ayé rẹ̀, lórí ayé mi? Jésù ló lágbára. Ta ló lágbára? Jésù ló lágbára. Yo, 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 yo.
Jésù ló lágbára.
Ta ló lágbára? Jésù ló lágbára. Àtògo. Jésù ló lágbára. Nígbà tó bá tẹ́ Ọlọ́run yóò wá. Wàá ṣáà máa jẹ́ Ọlọ́run lọ, kò sẹ́ni tó lè dá ọ dúró. Ìwọ ni ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ayé mi. Kábíyèsí, ìwọ náà ni kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ, ọba mi. Jehovah Elion, Jehovah Nissi, El Shaddai. Kábíyèsí, ọlọ́lá jùlọ. Ògùn tí sẹ́pàjọ́ ikú dààmú kí ọ dáadáa. Bàbá dáadáa ni, bàbá dáadáa ni, ó ṣètọ́jú wa nígbà gbogbo lójoojúmọ́. Owó tí àìmọ̀ wá wù mí, Ọlọ́run ó ṣe gan-an ni. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá mi, Ọlọ́run mi. Jehovah, eh, oh. Èmi pẹ̀lú asán, ó sọ mí dọmọ, ó tún wá sọ mí dògo. Nígbà tó bá tẹ́ wá lọ́rùn, kò tẹ́ lọ́rùn ló ṣe yí bàbá yẹn lógo. Ṣáà máa juwọ́ ẹ sọ́ba àwọn ọba níbikíbi tó bá yóò. Ọba tó ṣoore fún mi, tó ṣoore fún ẹ, ó lè juwọ́ sí ẹ. Ọba tó kà ẹ́ máa wà láyé. Kò ń ṣe pé o mọ̀ ṣe jù wọ́n lọ, kò ń ṣe pé o máa dúrà gbà jù wọ́n lọ. Ọ̀pọ̀lọ́ lásídẹ̀ǹtì lánàá ọjọ́. Lánàá, lánàá, lánàá. Jehovah, eh. Kábíyèsí ọlọ́lá jùlọ. Most High God. Ṣé a ti rẹ́dí láti yan ọba yẹn wáyé? Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn. Sórí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Sórí àánú rẹ̀ dúró láéláé, sọ̀rọ̀ sókè. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Yeah. Sórí àánú rẹ̀
dúró láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa
àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí àánú rẹ̀ dúró.
Ìwọ tó bá mọ rírì orí Ọlọ́run nìkan ni kó dìde kó o máa jó sí ọba àwọn ọba o. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláéláéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa.
Ee,
Torí àánú rẹ̀ dúró láéláé.
Àánú rẹ̀ dúró.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Torí àánú rẹ̀ dúró láéláé.
Ó yá pélé ògo ló yẹ fún Elédùà.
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 Ọpẹ́ ló yẹ fún bàbá o.
Ọpẹ́ ló yẹ fún bàbá o.
Ẹni tó ga jù gbogbo ayé lọ, yé lọ. Ọpẹ́ yẹ ọ́. Ògo ló yẹ fún Elédùà.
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 Ọpẹ́ ló yẹ fún bàbá o.
Ọpẹ́ ló yẹ fún bàbá o.
Ẹni tó ga jù gbogbo ayé lọ, yé lọ. Ọpẹ́ yẹ ọ́. Ìwọ lọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun fún mi. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa sọ̀rọ̀ yé.
Jọba lọ, Olúwa.
Olúwa mi o,
Máa jọba lọ, Olúwa.
Ọlọ́run gbogbo ẹran ara.
Máa jọba lọ, Olúwa.
Ee,
Máa jọba lọ, Olúwa.
Torí pé ìwọ lọba
Tá kò lè rọ̀ lóyè.
Alágbára.
Alágbára tá kò lè ṣẹ́gun ní.
Yé.
Ìjọba rẹ̀ dùn mọ́ mi yẹ́yẹ́ o.
Oh.
Máa jọba lọ,
Kélé ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yá. Olùgbàlà lọ́lọ́run mi. Ó yẹ kí ọkàn mi máa yọ̀. Yóò sì ròyìn iná kalẹ̀ ọjọ́.
Lọ́dọ̀ọ́lá, lọ́dọ̀ọ́lá, tí Jésù
Tí Jésù ẹ̀ ó kọ́ mi
ẹ̀ṣẹ̀ mi ó kọ́ mi bí bàbá dúró.
nígbà gbogbo.
Kí máa sọ̀rọ̀, kí sì máa yọ̀.
Ọjọ́ ńlá
Lọ́dọ̀ọ́lá, lọ́dọ̀ọ́lá, tí Jésù ẹ̀ṣẹ̀ mi nù.
tí Jésù. Ìyá àdúrà ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yàn Olùgbàlà lọ́lọ́run mi. Kò yẹ kí ọkàn mi máa yọ̀. Yóò sì ròyìn iná kalẹ̀ ọjọ́.
Lọ́dọ̀ọ́lá, lọ́dọ̀ọ́lá, tí Jésù
Tí Jésù ẹ̀ ó kọ́ mi.
ẹ̀ṣẹ̀ mi ó kọ́ mi bí
Ògo Ọlọ́run ọba mi fìtílà ìṣẹ́gun oore rẹ̀. Ìṣẹ́gun oore rẹ̀. Fìtílà ló sanwó ọpẹ́. Ó dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba mímọ́ ọba rere. Fìtílà ibi tẹ́sí mi dé. Mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yíyan lógo sọ̀rọ̀ sókè.
Mo yìn ọ́ lógo.
Mo yíyan lógo. Olúwa o.
Ibi tẹ́sí mi dé. Mímọ̀ pé mo lè débẹ̀. Mo yìn ọ́ lógo.
Ọba ògo san gbèsè mi, ọpẹ́ ńlá ni mo mú wá. Ọba ògo san gbèsè mi.
Ọpẹ́ ńlá ni mo mú wá o.
Ó wá san gbèsè mi.
Ọpẹ́ ńlá ni mo mú wá o.
Ṣó san gbèsè ẹsẹ̀.
Ọpẹ́ ńlá ni mo mú wá o.
Ọba ògo san gbèsè mi.
Ọpẹ́ ńlá ni mo mú wá o.
Ọba ògo san gbèsè.
Ọpẹ́ ńlá ni mo mú wá o.
Mo rí i pé inú wa ò dùn láti wà níbí báyìí ní àṣálẹ́ yìí. Akọ̀wà lórí ìjókòó wa àdúpẹ́ àṣọ nígbà tá a bá kọ gbogbo gbìgbìgbì kẹ́ tó máa jó kẹ́ tó máa dúpẹ́ lọ́ba àwọn ọba. Ó ní ẹ̀yin ọba ògo.
Òun ni Ọlọ́run.
Ẹ̀yin ọba ògo.
Òun ni Ọlọ́run.
Kì yóò
Kì í fún iṣẹ́ ìyanu rẹ̀. Tí ó sì
ó wà.
Ó wá pẹ́ lọ́wọ́ èrò mímọ́ lọ.
Yóò sì jẹ́
Òsì jẹ́ ìmọ́lẹ̀ wọn.
ìmọ́lẹ̀ wọn. Ẹ̀yin áńgẹ́lì.
Ẹ̀yin áńgẹ́lì dídán dúdú wúrà.
Kí gbogbo
Ìlú máa tẹ́wọ́ ojú rẹ̀.
Kí gbogbo jọba rẹ̀ bá ẹ̀sìn. Iṣẹ́ ọwọ́ rẹ̀.
Iṣẹ́ rẹ̀ yóò máa
Lọ́ba. Yeah. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Kò gbọ́dọ̀ tán kẹ́mi bí wá pín. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, sọ̀rọ̀ sókè.
Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o.
Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní wá sí. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Kò gbọ́dọ̀ tán kẹ́mi bí wá pín. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o.
Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Pariwo pé mo dúpẹ́ Olúwa. Pé mo níyàn láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo níyàn láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ̀, ayé ìbá tí kẹ́rù mi sí gbọ́. Ọpẹ́lọpẹ́ rẹ̀, ayé ìbá tí kẹ́rù mi dànù. Sọ̀rọ̀ sókè, ó yá. Yeah. Ìwọ tó mọ rírì Olúwa, ìwọ kan ṣáà gbẹ́sẹ̀ kan síwájú. Fàyàn kankan máa bọ̀ kẹjọ máa bọ̀ níwájú kájọ wá yan ọba àwọn ọba. Ibikíbi tó bá wà. Bóyá wá sọ fún pé gbégbá ọpẹ́ rẹ̀ ní ìjó ní gbangba.
Gbígbá ọpẹ́ rẹ̀ tó ní bàbá.
Tó o bá tiẹ̀ lè gbégbá ọpẹ́ wá, o tún lè jó wá síwájú. Ṣé bí Ọlọ́run ṣe tóbi tó nú ayé ẹnìyẹn? Gbégbá ọpẹ́ rẹ̀ ní ìjó ní gbangba.
Gbígbá ọpẹ́ rẹ̀ tó ní bàbá.
Gbégbá ọpẹ́ rẹ̀ ní ìjó ní gbangba.
Gbígbá ọpẹ́ rẹ̀ tó ní bàbá.
Gbégbá ọpẹ́ rẹ̀ ní ìjó ní gbangba.
Gbígbá ọpẹ́ rẹ̀ tó ní bàbá.
Pariwo pé ta ló lọ lé tógótógó yé.
Èmi lọlé tógótógó.
Fìtílà. Olúwa tóbi lọ́ba ló sanwó ẹ̀. Olúwa tóbi lọ́ba sábà gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Yé ta ló lọ lé tógótógó.
Èmi lọlé tógótógó.
Ó yá, èmi mà ti rí, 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 èmi mà ti rojú rere rẹ̀. Mr. Chocolate tó sanwó mi jọ. Àdúrà tí mò ń gbà sí special bàbá tí mo lọ ní àṣẹ o. Ó dẹ̀ mọ̀ wípé máa retí ayọ̀. Ṣèwé tàgbà yẹn wá bá mi yọ̀. Èmi wà sí rojú. Èdùmàrè ti ṣẹ́gun fún mi. Èmi ti rojú rere rẹ̀ o. Èdùmàrè ṣe mí lógo. Torí pé àdúrà tí mo gbà. Bàbá tí mo lọ ní àṣẹ o. Chocolate. Yóò. Ó ní Ọlọ́ládé ló ní tèmi náà. Ọlọ́ládé mo bá ròlẹ̀ o.
Ní owó kádàrá ni, àìní owó bàbá ìjayà. Níní owó kádàrá ni, àìní owó bàbá ìjayà. Bóyá káráyé má pa kádàrá ẹ̀dá. Yeah. Sí special súnmọ́ mi níbí, káráyé má pa kádàrá ẹ̀dá yé o. Káráyé má pa kádàrá ẹ̀dá yé o. Jẹ́ káráyé má pa kádàrá ẹ̀dá sájé. Bíjẹ́ múlà káráyé má pa kádàrá ẹ̀dá yé o. Sájé káráyé má pa kádàrá ẹ̀dá sẹ́ o. Sájé káráyé má pa kádàrá ẹ̀dá yé o. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, Sájé súnmọ́ mi níbí.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin ni Olúwa o, Jèhófà o, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin ni Olúwa o, Sájé Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa o.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Bóyá gbélé èmi kọ́ ló pa o, ọ̀tá mi ló. Èmi kọ́ ló pa o, ọ̀tá mi ló para rẹ̀. Ibi tó ti ń rojọ́ kiri ẹ̀mí mímọ́ ti pa.
Èmi kọ́ ló pa ó, ọ̀tá mi ló para rẹ̀. Èmi kọ́ ló pa ó, ọ̀tá mi ló para rẹ̀. Ibi tó bẹ̀rẹ̀ tó kiri ẹ̀mí mímọ́ ti pa.
Èmi kọ́ ló pa o, ọ̀tá mi ló para rẹ̀. Èmi kọ́ ló pa o, ọ̀tá mi ló para rẹ̀. Ibi tó gbé rojọ́ kiri lẹ̀mí mímọ́ ti gbà sọ̀rọ̀.
Èmi kọ́ ló pa ó,
Sàjẹ́ yé.
kọ́ ló pa ó, ọ̀tá mi ló para rẹ̀. Ibi tó bẹ̀rẹ̀ tó kiri ẹ̀mí mímọ́ ti
Bóyá ayé mọ̀ tí mọ̀, ayé mọ̀ tí mọ̀, kò ṣeé gbé pamọ́. Yé.
Ayé ló ti mọ̀, olóore mi.
Ẹbí mọ̀ tí mọ̀, ẹbí mọ̀ tí mọ̀, kò ṣeé gbé pamọ́.
Gbogbo ayé ló ti mọ̀, olóore mi.
Orí mi lọlẹ̀, òpó kún fún mi, kò ṣeé gbé pamọ́. Yé.
Ayé ló ti mọ̀, olóore mi.
Ọlọ́run. Orí mi lọlẹ̀, òpó kún fún mi, kò ṣeé gbé pamọ́. Lélẹ́lẹ́, Sàjẹ́, Ọlọ́run. Ayé máa ti mọ̀, kò ṣeé gbé pamọ́.
Gbogbo ayé ló ti mọ̀, olóore mi.
Bóyá wá ṣe báyìí kí ló dẹ̀dẹ̀ o? Kí ló dẹ̀dẹ̀ o? Kí ló dẹ̀dẹ̀ o, Sàjẹ́? Kí ló dẹ̀dẹ̀ o, Mr. Chocolate? Yé kí ló dẹ̀dẹ̀ o? Sọ̀rọ̀ sókè lẹ́fi wọ́n bínú o. Yé lẹ́fi wọ́n bínú o. Lẹ́fi wọ́n bínú o. Pariwo pé kí ló dẹ̀dẹ̀ o? Kí ló dẹ̀dẹ̀ o? Kí ló dẹ̀dẹ̀ o? Yé lẹ́fi wọ́n bínú o.
Ló jẹ́ lóru àná. Tóbi tóbi ló sọ́wọ́ mi jà. Ògo tìyẹn tán tẹ̀ra báyìí. Àwọn tá ẹ̀wọ̀n kejì. Alógo tìyẹn tán tẹ̀ra báyìí. Àwọn tá ẹ̀wọ̀n kejì. Ẹ wò wọ́n lógo láyé.
Báwo ló ṣe fẹ́ lógo lọ́run?
Ẹ wò wọ́n lógo láyé. Tóbi USA.
Báwo ló ṣe fẹ́ lógo lọ́run?
Ògo ló jí mi lóru àná. Ògo ló jí mi lóru òní. Ògo ló jí mi lóru àná. Olúwa tóbi. Ògo ló jí mi lóru òní. Ògo tìyẹn tán tẹ̀ra báyìí. Àwọn táwọn kejì. Alógo tìyẹn tán tẹ̀ra báyìí. Àwọn táwọn kejì. Ẹ wò wọ́n lógo láyé.
Báwo ló ṣe fẹ́ lógo lọ́run?
Ẹ wò wọ́n lógo láyé.
Báwo ló ṣe fẹ́ lógo lọ́run?
Ẹ wò wọ́n lógo láyé. Òun náà ṣe fẹ́ lógo. Pariwo pé lílọ bíbọ̀ ẹ̀dá láyé ọ̀hún ẹ̀ ló wà. Jíjẹ mímu gbogbo ènìyàn, ìwọ ló ń pèsè. Gbogbo ohun tó dá sí ló gègé, à ń fi ìfọ̀n rere tó mú wa. Owó ta ṣe dédé ọmọ ẹ̀dá ìgèdè, ojú tó bá gègèdè, ọmọ Ọlọ́run ti yege. Ẹ ṣé bàbá, ẹ ṣé Ọlọ́run. Ọ̀tá lọ́bùn mi àní wọ́n fẹ́ paná mọ́ ọtí lọ. Ọpẹ́lọpẹ́ bàbá lókè tó ṣọ́ mi. Lílọ bí nǹkan ẹ̀dá láyé àwọn ìlú wa Olúwa tóbi. Jíjẹ́ mímu gbogbo ènìyàn. Bàbá ló ń pèsè. Ohun gbogbo tó dá sí ló yege. À ń fi ìfọ́n rere tó mú wa. Owó ta ṣe dédé ọmọ